Ramadan, Ramadan, Ramadan ya Habib.
Gbogbo mùmínì náà ẹ kú ọdún, gbogbo mùmínà tí ẹ kú ìyèdùn, oṣù Ramadan oṣù àforíjìn, Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ mọ́.
Gbogbo mùmínà ẹ kú ọdún, gbogbo mùmínà tí ẹ kú ìyèdún, oṣù Ramadan oṣù àforíjì, Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ mọ́.
Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí lópin oore.
Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ mọ́.
Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ mọ́ o.
Ọlọ́run jọ̀wọ́ má ṣe yìí láṣẹ mọ́.
Bismillah kul huwa Allah fún gbogbo àwọn tó ti lọ, Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilori, àwọn mawalina jami'a, Mọ̀lánà Sheikh Kamal Al-Adabi, Mọ̀lánà Sheikh Muhammad Sheikh Yusuf Al-Argbaji, gbogbo olùkọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a bá ti dákọ̀ àwọn tá à ń dákọ̀ ọ̀hún, èyí sí pé àwọn nìkan la mọ̀, gbogbo iná lọ́lọ́wọ́n bá mọ̀, kúlú Allahu tiwọn. A wá sí náà tí dákà fún gbogbo àwọn tó kù ńlẹ̀. Bismillahir Rahmanir Rahim, kul huwa Allahu ahad.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bismillahir Rahmanir Rahim, inna a'tainaka al-kawthar.
فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àwọn ní tẹlifíṣàn wa yìí kí la rí gbọ́, wọ́n wá bíjọ ní iná táwọn ọmọ wa ń ṣe ìdúpẹ́ fọ́lọ́run ọdún 10 àwọn tán jáde níhìn. Aṣọ díẹ̀ nù tá a rí gbọ́ nú Alukurani, nígbà wọn béèrè pé kí la rí gbọ́, àtúntò díẹ̀ nù tá a rí gbọ́ nú Àdìsá nábì. Wọ́n wá ní ká fẹnu kàn ọ̀rọ̀ àwẹ̀ díẹ̀, ká sì bá wa sọ pé ní ìbára ẹni gbé àlàáfíà ní tó lè fúnjọba lálàáfíà. A kí àwọn náà tí wọ́n jẹ́ iléeṣẹ́ amáwòmáwòrán tí gbé àǹfààní káàkiri ayé, iṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà ń ṣeun. Lókùngbà tó máa dáàmú bá ti ń ṣàǹfààní ń bẹ̀, Ọlọ́run san yín lẹ́san rẹ̀ o, kò ní balẹ̀ iṣẹ́ yín náà jẹ́. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé àwọn olórí wa, ìjọba wa Muhammad Buhari, àwọn lọ̀gá wa là ń bẹ lábẹ́ àṣẹ wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Nuhayyihim.
À ń kí President wa Muhammad Buhari.
Muna gaida oganmu Muhammadu Buhari.
A sì kí gbogbo àwọn tí ń jẹ́ ọmọọṣẹ́ lábẹ́ rẹ̀.
And we also say our teslim to all those working under him.
Kuma muna gaida waɗanda suke aiki a ƙarƙashin shi.
Olórí wa kejì, igbákejì tá a mọ̀ sí
Vice President Professor Yemi Osinbajo.
Wanda yake ɗauka mai aiki, wanda yake ɗauka mai aiki mai suna Osinbajo.
Àti igbá kẹta àti igbá kẹrin débi igbá tí gbá wọn tó ní wọn tó dé.
Senate President, the Speaker of the House of Representatives and the ministers.
Da waɗanda suka biyo su baya.
Ẹ kú ẹrù Nàìjíríà.
We are saying, we are giving you kudos for leading us well.
Muna gaida ku akan yadda kuke mai tarbiyyar mu.
Ẹ kú ẹrù ayé.
We understand that the world is in shambles right now, and Nigeria too is not different.
Muna gaida ku akan yadda kuke tarbiyyar mu akan aikin duniya.
Ọlọ́run tó gbáyé lọ́wọ́ tí ó dàrú mọ́ lọ́wọ́ kò ní jẹ́ ó dàrú mọ́ yín náà lọ́wọ́ o.
Allah that has made the world to be the way it is, may He not allow the world, the Nigeria to destroy in your hands.
Allah da ya halicci duniya da bai kakkace ma a hannu ba zai kakkace muku ba.
A tún wá kí gbogbo àwa tí à ń jẹ́ gọ́fìnà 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 ìlú kọ̀ọ̀kan.
We also send our greetings to all the governors of each of 36 states
Mun gaida duka gwamnan mu a duka duniya.
Gbogbo àwọn tí ń jẹ́ ambassador káàkiri ayé.
and all the ambassadors to every country in the world,
Àwọn chairman local government.
Chairmen of all local governments.
Ayé yín la wà yìí, ìgbà yín la ń lò lọ́wọ́ yìí.
This is your time.
Ọlọ́run ní jẹ́ ó ṣubú mọ́ yín lọ́wọ́ o.
Allah subhanahu wa ta'ala not allow it stumble in your hands.
Ọ̀rọ̀ àwẹ̀ náà lásọ kan ọ̀rọ̀ tiyín náà.
We are going to be talking about Ramadan until we get to how we are going to admonish you to.
Yóò wá kan àwọn aráàlú tá à ń jọ ń gbèlú.
And this will also be spread to all of us that are citizens of the country.
A tọ́ kí ó lábẹ́ àwọn àfáà wa ní Ọlọ́run sàwa náà láàfáà.
We will be explaining from what our scholars have taught us. May Allah make us scholars too.
À ń rọ́ wá sí fáwọn àfáà wa ní kọ́lọ́run sàwa náà ló ń wá sí òdodo.
We are speaking on behalf of our scholars. May Allah subhanahu wa ta'ala make us scholars of the truth.
Èyí tó bá yé wa ní ọ̀rọ̀ Ọlọ́run kọ́lọ́run tún fi kún fún wa.
Whatever Allah has made us to understand in His words, may Allah subhanahu wa ta'ala
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
أياما معدودات فمن كان منكم مريضا أو على سفر
فعدة من أيام أخر.
وعلى الذين يطيقونه فدية طعام مسكين فمن تطوع خيرا فهو خير له.
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر.
يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على
الله أكبر. الله أكبر.
ولعلكم تشكرون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداعي إذا دعان.
فليستجيبوا لي وليؤمنوا بي
لعلهم يرشدون.
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم.
هن لباس لكم وأنتم لباس لهن. علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم.
والآن باشروهن وابتغوا ما كتب الله لكم وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر.
ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد.
تلك حدود الله فلا تقربوها كذلك يبين الله آياته للناس لعلهم يتقون.
Àyà bí mẹ́rin sí márùn-ún tọ́lọ́run fi bá wa sọ̀rọ̀ yìí, ó sọ nípa ìbàdàt, èyí tá a mọ̀ pé ìpín ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, tí àwọn àfáà onímọ̀ fukaha àti àwọn almufassiruna àtàwọn usuliyuna tí wọ́n pín pìlẹ̀ ẹ̀sìn wa sí, wọ́n ti pín sí mẹ́rin. Èyí tá a fi sin lọ́hun, ìbádàtù, èyí tá a fi ṣe dáadáa síra wa, muamalatu, èyí tá a fi ṣègbésí ayé wa tá a ti mọ̀ sí sàksíyàtù, personality wa, èyí tá a wà fi mú òfin Ọlọ́run ṣẹ láàrin àwọn tí da nǹkan rú, tí dẹ̀sìn rú fọ́lọ́run, tí da ìgbésí ayé rú láàrin ọmọnìyàn síra wọn bí àjọgbé ara wa tá a mọ̀ sí muamala, èyí tí a fi ṣe àmójútó ẹni tí ń ṣera rẹ̀ bí ó ti da tá a mọ̀ sí sàksíyàtù, tí ń ba personality ara ẹ̀ jẹ́. Òun ní ń pè ní jìnnáyàtù, òfin Ọlọ́run, constitution Ọlọ́run, kọ̀ọ̀nùnù Ọlọ́run lórí pé ẹni bá ṣe báyìí ẹ̀dá sẹ̀ríà fún un. Gbogbo mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí òun lọ́lọ́run fẹ́nu kan díẹ̀ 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 ń bẹ nípa ọ̀rọ̀ àwẹ̀, àwẹ̀ Ramadan. Àyà tó kọ́ sọ fún wa, pìtàn fún wa wípé àwọn kan ní tí gbà àwẹ̀ ṣáájú, kì í ṣàwa nìkan. Kàmá kútìbà alal ladhina min qablikum, àwọn ànábì tó ti kọjá wọ́n ti gbà àwẹ̀ rí.
Kò sáà nábì tí ó gbà àwẹ̀, ọ̀nà tí wọ́n fi ń gbà ló lè yàtọ̀ ọ̀tọ̀ síra wọn.
لعلكم تتقون.
Ààwẹ̀ náà ní ká kónu dúró níbi nǹkan jíjẹ láti dájí àárọ̀ ó fi di alẹ́. Ààwẹ̀ náà ní ká kó ojú dúró, ká kó ara dúró, bí àlàyé tá a ṣe níjọ́ òní yìí pé àwọn kan ń bẹ wọ́n ń fi ẹnu gbààwẹ̀ lásán ni, wọn ò gbààwẹ̀ ojú, wọn ò gbààwẹ̀ ríkèríkè ara yòókù, kò tí kó tán. Àwọn kan ń bẹ ìwà wọn ò gbààwẹ̀, ẹnu wọn nìkan ní gbààwẹ̀, gbogbo ohun tí ọ̀dà tí ń bá bọ̀ kò jáwọ́ ńbẹ̀. Ntọ́lọ́ndẹ̀ fẹ́ lò pẹ̀lú àwẹ̀ náà ni pé kí wọ́n fúnra rẹ̀ ó dáa, kò lálàáfíà, tó gbé àwẹ̀ ṣàǹfààní púpọ̀, ó wúlò fẹ́ni tí ń gbà á, ó wúlò fẹ́ni tá à ń jọ ń gbélé pẹ̀lú ẹni tí ń gbà àwẹ̀. Torí pé ńgbà tẹ́mi ó bá sọ̀rọ̀ tí ọ̀dà, tí ń hùwà tí ọ̀dà, tí ń rìnrìn tí ọ̀dà, mi ní kó wàhálà bẹ́ẹ̀ lòmíì, yàtọ̀ fún àìjẹun àtàìmumi. Ààwẹ̀ gbígbà ó lọ nípa ìbàdàt kásìn lọ́hùn. Ààwẹ̀ gbígbà ó lọ nípa muamalat, relationship ara wa síra wa, lórí ìyàwó sọ́mọ sọ́kọ sẹ́bí sára, ó wá sàn bẹ́ẹ̀ lọ títí ó kan ará àdúgbò, ó kan aráàlú, ó kan ará ayé tá a jọ ń gbé láyé pé tá a bá ti mọ̀ pé à ń gbààwẹ̀ ní àwọn mùsùlùmí ń gbààwẹ̀, á wọ́n ti wà lọ́dọ̀ Ọlọ́run báyìí. Kódà kò ní báyẹn jà, kódà bí wọ́n bá sọ̀rọ̀ sí kò ní fèsì, kódà kò tiẹ̀ ní rí nǹkan kan wo Ọlọ́run ọba rẹ̀ ní wò. Min haythul ibadat wa min haythul muamalat wa min haythu saksiyat wa min haythul jinayat. Ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin náà nù ní ká sin lọ́hùn, ká ṣe dáadáa síra wa. Kó ní èèyàn tí ń gbààwẹ̀ fúnra rẹ̀ tọ́jú ara ẹ̀ torí àlàáfíà rẹ̀. Oúnjẹ tá a jíjẹ látòṣù 11 tí kùn wá ń wú, tá a mọ̀ tí ń ṣe wá fóṣù kan ṣoṣo, fi clean nínú rẹ̀, fi ṣàtúnṣe àlàáfíà rẹ̀. Àwọn dókítà náà tí wọ́n ń bẹ tí wọ́n máa ń nílé ìwòsàn, wọn á ní má jẹun látàsìkò báyìí dàsìkò báyìí, àti wọ́n fi kọ́sẹ̀ Ọlọ́run náà ni fún àlàáfíà. Ẹni tó bá wá já sí pé nǹkan ṣe tí ọ̀dà nú àwẹ̀, kí lọ́lọ́run ó ṣe fún un? Ó sọ lọ́wọ́ gbẹ̀yìn lọ́run wípé tilka hududullah, àlọ́ Ọlọ́run ni yóò, fala taqrabuha, ẹ má súnmọ́ ń ta ni, ẹ má súnmọ́ o. Ìyàwó rẹ lọ́sàn-án àwẹ̀ má súnmọ́, erépa kérépa má ṣe lọ́sàn-án àwẹ̀, tó bá jẹ́ ìyàwó rẹ ó bá dalẹ̀. Má sọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu lọ́sàn-án àwẹ̀, pàápàá nú àwẹ̀, má jalè, má lu jìbìtì, má dá wàhálà lẹ̀, má búyàn, má dá fìtínà lẹ̀, má ṣépè léyàn, má dá lérú, má dẹbírú, má dìtẹ̀, má sọ̀rọ̀ yìí, má ṣe jàǹbá. Tilka hududullah, àlọ́ Ọlọ́run, fala taqrabuha, ẹ má débẹ̀ o nínú àwẹ̀ Ramadan. Tàbá tún gbà àwẹ̀ náà tán, ká tún ṣọ́ra. Kadhalika.
كذلك يبين الله آياته للناس
لعلهم يتقون.
Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ó ti ṣe fún wa látara àwẹ̀ yìí púpọ̀. Àwọn àdísì pọ̀ rẹpẹtẹ. Gbẹ náà la máa gbọ́ nú rédíò, a máa gbọ́ nú tẹlifíṣàn, a máa gbọ́ lórí Facebook. Àmọ́ fún bẹ̀rẹ̀ ẹsẹ́ níwọ̀nba nífẹ̀rẹ́ jógí ká pápọ̀ mọ́ ti jẹ́ ta ni. Òun láfi sọ wípé òkè àwẹ̀ Ramadana yìí, kí ni fọ́dùlù tí ń bẹ ń bẹ, kí lọ́lá tí ń bẹ ń bẹ, tí àwọn àfáà ṣàjọ látara àdísì tá a gbà wá látọ̀dọ̀ Sayyidina Umar àti Abu Huraira.
روي عن النبي صلى الله عليه وسلم أنه قال:
Ànábì ń sọ báyìí fún wa látẹnu sàhábà, àwọn sàhábì rẹ̀ tá ti gbọ́.
إذا كان أول ليلة من رمضان صفدت الشياطين ومردت الجن.
Tó bá ti di alẹ́ àkọ́kọ́ ọ̀rọ̀ alẹ́ àná nì nínú Ramadan, àwọn sàyátìnù èṣù tí dà lúrú, tí dàgbòrò rú, èṣù àlìjànú, Ọlọ́run lá kó wọn lọ́wọ́ dúró. Gbogbo agbára wàmàràdà àti àwọn alágbára tí yọ sínú lọ́gànjọ́ òru, á ní ẹkú ń bẹ́ẹ̀, àwọn ẹrú mi ń gbàwẹ̀ lọ́wọ́. Ẹ̀yin ikhwanna muslimin àti ikhwanna almasihiyin tá a jọ ń gbé Nàìjíríà, tó bá dinú àwẹ̀ yìí, bá a ti wà ń bẹ̀ yìí, àsìkò tá a fi sin lọ́hùn ní o, kì í sàsìkò tá a fi dà lúrú o, torí fúnra ara Ọlọ́run ti bá a kọ́ ọpá, ó ti gbàgbára lọ́wọ́ àwọn àlìjànú tí ń da ìlú, tí ń ba ayé jẹ́. Èwo wá tún tè èèyàn pàtàkì àlìjànú tí ọba dà wá rú mọ́, èwo tún ní ká máa dára wa rú, Ká dàgbòrú, ká dá ọ̀rọ̀ sílẹ̀, ká dá wàhálà lẹ̀ gẹ́gẹ́ bí tí wọ́n pè ní prógámù kí wọ́n ká fẹnu kàn. Fúnra ara Ọlọ́run ni ó sọ àwọn èṣù mọ́lẹ̀.
وغلقت أبواب النار ولم يفتح باب منها.
Ìwọ náà di ẹnu rẹ mọ́lẹ̀, má sọ̀sọ̀ kú sọ. Ẹni tó bá gba Ramadana, walam yafsuku walam yafjur, tí ó bá ṣe bàjẹ́ kan, tí ó ṣe jàmbá kan, kharaja min dhunubihi, yóò jáde nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, kayawma waladati ummuhu. Bá ń ṣàlàyé ẹ̀.
Those that are fasting, if you fast your fast purely and you do not abuse people or insult or defame anyone during the month of Ramadan, Allah would forgive you and it will be like the day you were given birth to.
Bọ́lọ́n ti wí bá nẹ́bi ti wí nù ní náà.
وفتحت أبواب الجنان.
Wọ́n ó ti gbogbo lẹ̀kùn lé náà, wọ́n wá sílẹ̀kùn gbogbo àlìjẹ́nà lẹ̀.
ولم
Àfẹ́ntí ó bá fẹ́ wà àlìjẹ́nà ló kù nínú Ramadana yìí. Ẹni tí nǹkan mẹ́ta bá ń bẹ fún nínú àdìsí ànábì náà ni tọ́lọ́ ní kí Ramadana ọba aláyé
Whosoever Ramadan meets in this world that has a father and a mother,
tó ní bàbá àtìyá láyé, tọ́lọ́ ń dẹ̀bùn lálùkùránì ké,
and Allah has made him possible for him to read
tí ó wá rálìjẹ́nà wọ̀ á eré ibú ayé àti tọ̀run ni.
And yet he could not be able to gain Jannah, that person has lost in the world.
Ọmọ Alukurani ké,
You do not know how to recite the Quran.
oní bàbá àtìyá láyé,
You have a father and mother in the world, and you were able to fast the month of Ramadan.
Ramadana tún bọ́ láyé, Gbogbo ń tọ́ ń fẹ́ lórí mẹ́tọ́ bá ṣe dáadáa.
Everything you are looking for will be placed onto your hands in the month of Ramadan.
Ìtají ni fún gbogbo ẹni tí ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
This is a form of instinct for us in the month of Ramadan.
Gbogbo ẹni tí ń wá owó, tí ń wá ọlá, tí ń wá ọlà, tí ń wá iyì tó tí bùkátà pọ̀ fún.
Those of us searching for whatever we are looking for in the world.
Oṣù àánú lóde yìí o.
This is the month of mercy.
Kìí ṣoṣù jà, kìí ṣoṣù wàhálà.
This is not the month for fighting. This is not the month for riot.
Naam.
ويقول الله تعالى في كل ليلة من رمضان ثلاث مرات.
Ẹ̀ẹ̀mẹ́ta lọ́lọ́wọ́n bá lékè ọlọ́mọ wí báwọ̀ bá tiẹ̀ gbọ́.
Even if you cannot hear, Allah will be calling unto us thrice.
Àmọ́ lisanul hali ọlọ́run máa sọ báyìí pé ní gbogbo ọjọ́ alálẹ́ lálálẹ́ lẹ́ẹ̀mẹ́ta.
Every night of Ramadan, Allah will be talking to us, saying,
هل من سائل فأعطيته سؤاله.
Ǹjẹ́ nìkan ń bẹ tí ń béèrè owó lọ́wọ́ mi kí n fún, tí ń béèrè ọlá kí n fún, tí ń béèrè yìí kí n fún, kí lẹ̀ ń fẹ́? Gbogbo tẹ́ ń bá ń fẹ́ ẹbí mi máa fún yín.
هل من تائب فأتوب عليه.
Ẹni tó bá fẹ́ kí n foríjìn òun kó túbá kí n foríjìn ẹrú ẹni náà.
هل من مستغفر فأغفر له.
Tani tí ń wá àforíjìn tó fẹ́ dáríjìn kan dáríjìn òun kó náà dáríjìn yẹn kí mi dáríjìn òun náà.
ويعتق الله بكل يوم من رمضان 1000 عتيق من النار قد استوجب العذاب.
1,000 àwọn èèyàn tó ti nídìí Ọlọ́run, tó ti hùwà ẹ̀ṣẹ̀, tó hùwà eré ibú, lọ́lọ́run máa foríjìn nínú Ramadan jójoojúmọ́. 1,000 èèyàn náà lọ́lọ́run ó foríjìn tó bá gbààwẹ̀ dáadáa, tó ṣọ́ ẹnu ẹ̀, tó ṣọ́ abẹ́ ẹ̀, tí ò dá lérú, tí ò dẹbírú, tí ò sọ̀rọ̀ ẹ̀yìn, tí ò ṣe jàǹbá, tí ò ṣèké, tí ò dìtẹ̀.
فإذا كان يوم الجمعة يعتق من كل ساعة 1000 عتيق من النار.
Àmọ́ tó wá díjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ lọ́lá tẹ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ Jímọ̀ yẹn tún wá pọ̀ ju gbogbo ọjọ́ yòókù lọ.
وإذا كان آخر يوم من رمضان يعتق بعدد ما أعتق من أول الشهر.
Bí wọ́n bá wá ń ṣe bẹ́ẹ̀ lọ, tí ń gba àwẹ̀, tí ò jẹun, tí ò mumi lọ́sàn-án, tó tún dòru tí ń yàn náfìlà, tó sì sọ ẹnu níbi ìsọkúsọ, tó sọ ẹsẹ̀ rẹ̀ níbi ìrìnkúrìn, tó sọ abẹ́ rẹ̀ níbi ìṣekúṣe, tí wá ń pe Ọlọ́run, tí ń pe Ọlọ́run ní gbogbo ìgbà, ń tọrẹ àánú pẹ̀lú owó, ń parí ìjà ládùúgbò, ń ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn fáájí, tó bá fi wá di ìgbẹ̀yìn Ramadan, dọ́bù dọ́bù oore, gbogbo nǹkan ayé àforíjìn àwọn èèyàn tó lọ sí dọ́bù rú ẹ̀ Ọlọ́run ṣe fún tọ̀hún, yóò máa jẹ́ àìmọye ìkẹ́, àìmọye àánú làwọn èèyàn tó lọ́wọ́ dáríjì tó bá di parí Ramadan. Ọlọ́run mọ́sà síbẹ̀ fún wa, Ọlọ́run mọ́sà síbẹ̀ fún wa. Ọlọ́run jẹ́ á lè gbà á, Ọlọ́run jẹ́ á lè ṣe é, Ọlọ́run jẹ́ á lè lò ó. Ọlọ́run Ànábì wa Muhammad, ọlá kun fayakun. Ọlọ́run mọ́sà sẹ́rọ̀ fún wa o. Ọlọ́run sọ Ramadan rọ̀ fún wa.
May Allah make Ramadan easy for us.
Ọlọ́run sọ náfìlà bẹ̀rẹ̀ fún wa.
May Allah make Nawafil in the nights of Ramadan easy for us.
Ọlọ́run sọ ìtọrẹ àánú bẹ̀, Ọlọ́run sẹ́rọ̀ fún wa.
May Allah make giving alms during the month of Ramadan easy for us.
Bí yẹn bá wá ṣe gbẹ̀ náà, tàǹfààní wo ní ń bẹ fẹ́ni tó bá gbààwẹ̀ náà?
وعن عمر بن الخطاب رضي الله عنه قال.
Sayyidina Umaru ọ̀dákẹ́ tó ń sọ báyìí fi ṣàlàyé àyàtà kéyì àtọ̀rọ̀ ànábì.
قال النبي صلى الله عليه وسلم.
Ànábì ń sọ fún wa nípa àwẹ̀ wípé
أنه إذا استيقظ أحدكم من نومه في شهر رمضان.
Iná ni ó jẹ́ kí gbogbo wa tá a jẹ́ mùsùlùmí mùsùlùmá ni ò ní jẹ́ àsọ̀lẹ̀. Tẹ́nìkan bá dìde nu wa lóru lóru tó dìde níbi tó sùn.
وتحرك على فراشه.
Ó wá ń yíra padà lórí bẹ́ẹ̀dì rẹ̀ sọ́tún, ó yíra padà sósì.
وتقلب من جانب إلى جانب.
Ó yíra sẹ́gbẹ́ ọ̀tún, ó yí sẹ́gbẹ́ òsì padà.
يقول له ملك ملك.
Malakun. Ẹ̀hẹ́n, màláìkà kan máa wá sọ fún aláàwẹ̀ tó ká sámúlálẹ́ àná, tó wá sùn lérí bẹ́ẹ̀dì tí wọ́n ń yíra padà báyìí, tí ń yíra padà báyìí. Kí ni màláìkà ọmọ wífẹ́ ni náà?
قم بارك الله فيك ورحمك الله.
Ayọ́ sọ yìí, màláìkà ó pe wa aláwẹ̀, ayá dìde dìde, rọ́jú dìde, àlùbáríkà Ọlọ́run ti wà fún ọ, gbígbà àdúrà ti wà fún ẹ, àánú Ọlọ́run ti wà fún ẹ. Sètáàni ọmọ pé sùn, àmọ́ ń gbàgbé pé sètáàni wọ́n ti kó wọn ní ọwọ́ dúró, ìfẹ́nú lókù, ìfẹ́nú lókù. Nígbà tó Ọlọ́run ti kó sètáàni dúró, àfi sètáàni tọmọ èèyàn tó lágídí tí èèfẹ́ gbà tí tó tún burú ju sètáàni àlìjẹ̀nú lọ. Ǹjẹ́ pé dákun sùn díẹ̀ sí bàbá àti ọmọ, àbí kọ́ máa wo fíìmù, àbí kọ́ máa wo tíátà, àbí kọ́ máa ṣe rándanrandan kan èyí tí ó fi dé lọ kí náfìlà. Màláíkà máa sọ pé dìde dìde, ládàá ti dúró dè ọ́, ẹ̀san ti dúró dè ọ́, àánú Ọlọ́run ti dúró dè ẹ́.
فإذا قام بنية الصلاة يدعو له الفراش.
Tó bá yẹ pé ó dìde ó fẹ́ lọ yẹn náfìlà ní lóru, bẹ́ẹ̀dì gangan máa ṣàdúrà fún un.
ويقول اللهم آت الفراش من حلل الجنة.
Ọlọ́run bá ń fún ẹni tó ní mí tó sùn lérí mi, bá ń fún ní àwọn ẹ̀ṣọ́ àlìjẹ́nnà.
وإذا لبس نعليه تدعو له نعلاه.
Tó bá wá ń fún ẹsẹ̀ tó fi bọ́ bàtà rẹ̀ tí ń lọ sàlùwàlá, bàtà ní ó tún máa ṣàdúrà fún pẹ̀lú àṣẹ Ọlọ́run.
وتقولان اللهم ثبت قدميه على الصراط.
Bàtà ó máa ṣàdúrà fún pé ẹsẹ̀ tó fi sàlùwàlá tí ó kírun tó fi bọ̀ mí yìí, má ṣàjẹ́kẹsẹ̀ náà ó dó lórí àsìrátì, má jẹ́ ó yẹ ẹjọ́ àlùkìyámà.
فإذا تناول الإناء يدعو له الإناء.
Tó bá gbé àgé àlùwàlá tí ń lọ sàlùwàlá, àgé àlùwàlá náà tó pé à ó sì ń lò mí fọlọ́run báyìí, Ọlọ́run jẹ́ ó dáa fún ọ tó fẹ́ fi mí sàlùwàlá.
ويقول اللهم آته من أكواب الجنة.
Àgé àlùwàlá ọmọ pé Ọlọ́run mọ́sà bá fún ọ ní ìkẹ́ àlìjẹ́nà, àwọn kọ́ọ̀pù ìmumi àlìjẹ́nà, ife ìmumi àlìjẹ́nà, bá ń tọ́jú ẹ̀ka lẹ̀fẹ́ ni tí ń fi mí sàlùwàlá.
وإذا تودع يدعو له الماء.
Omi àlùwàlá gan máa ṣàdúà fún gbogbo aláwẹ̀, ìrun wákàtí márààrún, ìrun ásámú, ìrun náfìlà òru, ìrun náfìlà dùhà, gbogbo ẹni ẹ má jẹ́ ọbọ̀. Àǹfààní tí mẹ́mẹ́ ni Sayyidina Umaru sọ fún alátọ̀dọ̀ àná Muhammad yìí.
يقول الماء اللهم طهره من الذنوب والخطايا.
Omi ọmọ pé Ọlọ́run dákun bá ń fọ ẹni mi, ẹni tí ń fi mí fọnu, tí ń fi mí bọ́jú, tí ń fi mí fún, tí ń fi mí sinwọ́ sinpá yìí, bá ń fọ gbogbo ẹ̀ṣẹ̀ kúrò lára rẹ̀.
وإذا قام إلى الصلاة يدعو له البيت.
Tó bá ti wá di wípé aláwẹ̀ bá dìde nínú àwẹ̀ tí ń lọ kírun, ilé gangan ó máa ṣàdúrà fún, yàrá rẹ̀ ó máa ṣàdúrà fún, gbogbo nǹkan rẹ̀ ó máa ṣàdúrà fún nínú àwẹ̀ tó pọ́lọ́ ní ó máa fi sí wọn lẹ́nu bẹ́ẹ̀.
ويقول اللهم وسع قبره ونور حفرته.
Yàrá ó máa ṣàdúrà fún pé tó bá kúrò lọ́dọ̀ mi, tó kúrò láyé yìí, sàárè tí ó bá wọ̀, Ọlọ́run jẹ́ ó fẹ̀, Ọlọ́run má fara ní, Ọlọ́run jẹ́ ó máa gbádùn ńbẹ̀ bó ṣe ń gbádùn nínú ilé mi tí ń fi mí sin lọ́hùn yìí, tí ìmọ́lẹ̀ Ọlọ́run jáde nínú táwọn màláíkà ń wọnú ilé, ilé ó máa ṣàdúrà fún ẹni tó nílé tí ń gbàwẹ̀ tí ń sin lọ́hùn pé ó ní jìyà nù sàárè.
وينظره الله تعالى بالرحمة.
Ọlọ́run máa wá fojú àánú ẹ̀ wo aláwẹ̀, yóò máa fojú àánú ẹ̀ wo ẹni tí ń yẹn náfìlà, yóò máa fojú àánú ẹ̀ wo ẹni tí ń ṣe tìláwà, yóò máa fojú àánú ẹ̀ wo ẹni tí ó dá wàhálà lẹ̀, yóò máa fojú àánú ẹ̀ wo gbogbo ẹni tí ń parí ìjà, tí ń ṣẹ̀bi, tí ń sara, tí ń túnlù ṣe, tí ń táyé ṣe.
ويقول عند الدعاء يا عبدي منك الدعاء ومنا الإجابة.
Ọlọ́run máa sọ pé ṣàdúrà tó ṣe, gbàdúrà ti wà nílẹ̀, máa ṣe àti rẹ́dì láti gbà fún ọ. Ọlọ́run kó gbàdúrà fún wa.
ومنك السؤال ومنا النوال.
Bọ́ ọba ti ń béèrè láàmú fi lé ọ lọ́wọ́.
ومنك الاستغفار ومنا الغفران.
Bọ́ ọba ti ń pé àforíjìn àti ṣàforíjìn fún ọ kalẹ̀, Ọlọ́run ṣà síbẹ̀ fún wa o. Àwọn orí àtàlùbáríkà tí ń bẹ fún Ramadan ni.
Those are the advantages of Ramadan.
Díẹ̀ láti bẹ̀rẹ̀ nú ẹ̀ yìí.
We have been able to explain some of it.
Ìyókù ọmọ tẹ̀léra wọn tẹ̀léra wọn.
Explaining the others as we go.
Bẹ́ẹ̀ tí máa gbọ́ lọ́dọ̀ àwa lẹ́ẹ̀ máa gbọ́ lọ́dọ̀ àwọn tó jù wá lọ.
As you be listening to it from us, you be
Kọ́dà ẹ̀ tún máa gbọ́ lọ́dọ̀ àwọn tí ń tún jọ máa kéwú náà.
Also be listening from also the young scholars.
A máa gbọ́ lọ́dọ̀ ọkùnrin, gbọ́ lọ́dọ̀ obìnrin.
Be hearing from the male scholars and the
A gbọ́ lọ́dọ̀ ọmọdé, gbọ́ lọ́dọ̀ àgbàlagbà.
The whole